Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Láti wá àwọn ẹgbẹ́ tó máa gbé dé airport. Ìgbà míì, owó tó lóun máa mú dájú ẹ pé bóyá kán gbé òun lọ́fẹ̀ẹ́, kò ní rẹ́ni gbé. I have people that has the name, tó dẹ̀ ní orúkọ lẹ́ni, tó ti ń ní owó ńgbà yẹn, tó bá rí ọkọ mi ńgbà míì, wọ́n ò ní gbé. Á wá fowó rẹ̀, á fi wọ mọ́tò. Tí n bá pè ńgbà mi pé alpha, ṣé gbogbo tó bá ní à díà bákan náà, ṣá máa bọ̀ nílé, à manage ara wa. Bẹ́ẹ̀ mi àtọkọ mi ṣe manage by manage ara nìyẹn. Níjọ́ tó school fees ló ń wá kiri kó tó dé, mo ti kọ́ ọmọ mi lọ sí For Apple. Ló dé lórí uniform, torí pé mo kọ́ àwọn uniform kan, mo ní ah, lóní school àwọn ọmọ àwọn àlejò ńlá ní. Mo náà ọmọ ẹ̀ ní wọ́n ń ṣàlejò, that's the new school tó ń lọ. Ló kọ́kọ́ bú sẹ́kún, àdìá ọmọ akó school tó lórúkọ ibi tá kádàrà wọn gbà ní jákun wọn lọ́bẹ̀, ibẹ̀ náà lọ. Nígbà tí mo rí pé mi ò rí ohun tí mo lọ bẹ́gbọ́n ọkọ mi tó wà ní Air Force, "Daddy, owó school fees àwọn ọmọ yín kò lọ déédéé." Wọ́n register ọmọ mi sí Air Force school. N tó sọ ọmọ mi dọmọ tó lọ sí Air Force ní láìsan school fees tó mú fàdí lọ síbẹ̀ nìyẹn. Mo kó ọmọ mi lọ public school. Nígbà tó máa bẹ̀rẹ̀ tí wọ́n fẹ́ mú high school gan, aya àti wà ní kíná, wọ́n fi wà ní gbogbo model college gbogbo ní fàdí àti àbúrò Adéṣẹwà yẹn, àwọn méjì tó wà ní Canada, model college náà lọ. Kí n wá kó wọn, kí ni mo fẹ́ kó wọn lọ private school. Nígbà tá a ti wo wájú tá a wẹ̀, tá a rí pé kò fi bẹ́ẹ̀ lọ déédéé, a kó wọn lọ sí public school ni. So tí n bá ń rí ẹlòmíì tó bá ń ṣe owó school àwọn ọmọ mi, máa ń wọ̀ ni pé orí ẹ yìí kò sí public school níbi tó gbé wà. Nǹkan tèmi fúnra mi tí mo gbà, I can't use myself kí ni ee mo fẹ́ lọ owó school àwọn ọmọ mi. Àìmọye ẹlòmíì tó jẹ́ pé owó school ló ti gẹ́, ó ti di àgbàná fún ẹ̀yin òbí mi. Owó school, ẹlòmíì àdẹ́kọ̀ gbọ́ ọjà nu ṣọ́ọ̀bù ẹ̀ àtàǹgbàjò tó fẹ́ san school fees ọmọ. Nígbà tí public school wà bẹ̀, public school lèmi lọ, public school lọkọ mi lọ, àwọn ọmọ mi public school náà lọ. One and two táwọn wo yẹn, public school náà ọmọ yẹn lọ. Adéṣẹwà àti Fàdí yẹn, public school. Àwọn ọmọ yẹn méjì, àwọn ọmọ yẹn lọ lẹ́ni, àwọn méjèèjì ló wá dẹni tó jẹ́ pé ìkan wà lamẹ́ríkà, ìkan wà ní Canada. Àwọn méjèèjì ló wá jẹ́ àwọn ọmọ wọn tán bí láyé wọn, wọn bí sí Nàìjíríà. O mọ bọ́ọ̀lù ẹ ṣe fẹ́ rí tó bá jẹ́ kí àgbàná school fees ọmọ, àgbàná ẹbí, àgbàná ọjọ́ kó sọ ẹ́ di oníhòòhò ju ó wà fúnra rẹ̀ ni, ó wà fúnra rẹ̀ ni. You don't tell me ẹ okùn mo lè ṣe ẹni téèyàn bá sick, kò sí nǹkan tí mi lè ṣe fẹ́ni tó sick, torí mo pẹ́ tó sick yẹn kò ní nǹkan tó fẹ́ fi gbéra ẹ̀. But when you come to me, ẹ mo fẹ́ lọ sí school, ẹ mo fẹ́ san school fees, mi ò ń báyọ̀ san o, mi ì tiẹ̀ ní wojú ẹ̀. I hate such. Mi ní dẹ́ lóhùn because number one, it is not by force. Bí mo ṣe wà yìí, ó yẹ kí n further education mi ni. Nígbà tó yẹ kí n further, ó yẹ kí n further, but mo wò pé tí n bá further education, ó máa affect àwọn àbúrò mi, torí mummy mi wà nínú ìrònú. My mommy was 39 years nígbà tí daddy mi kú. I have to make sure pé no, let me support my mom. Àwa jọ ń ṣe kirikirikiri. Nígbà tó yá, a ní orí ọ̀fẹ́ àti ṣe kiri. Èmi àtọkọ mi fẹ́ lọ sí school, ẹnìkan ló yẹ kó lọ́nà méjèèjì. I told him, "Go, let me be at the back, kí n wà ní home front, kí n máa tọ́jú àwọn ọmọ. Tí wọ́n bá lọ sí school, tó bá ń lọ tó ń ṣe." He went. Nígbà tó yọ ọ̀fẹ́ mi tún wá kí n máa lọ, mo ti wà nú business ńlá mi, kò sí ohun tí mo fẹ́ fi léèwé ṣe, kò tiẹ̀ ọ̀kọ́ sí mi. When my husband told me pé I want to go for my masters, àlàáfíà, ìwọ ló ń kàwé, máa kà lọ. Nígbà tó ṣe graduation, "I want to go for my PhD." Dókítà, ẹ pẹ̀lẹ́ o, lọ ṣe PhD. I left him. Tó bá ti rí wàá tí wọn pé kò yẹ bóyá mi ìfẹ́ kà, but circumstances òun ló sọ mí dẹni tó yẹ pé let me face this, kémi náà kí n máa ṣe. But some of you, kàkà kó fi àyè ńlẹ̀ fún kan láti gbọ́ kan, ẹ̀yin méjèèjì ẹ kẹsẹ̀ yín bọ̀ náà, ẹ wá máa sáré kiri. You don't need to.
Give yourself hypertension kọ́ lè lémi náà di masters, èmi náà ní degree, mo ní kinní kan. Gbogbo degree ayé ìtọ́yàn bá fẹ́ ní, ẹ bèrè lọ́wọ́ ọmọ mi. Tó bá ṣèyìnbó wà láì, ọmọ mi máa ṣèyìnbó last. Sórí baby mi, ọmọ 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 mi tó máa ń bá mi sọ̀rọ̀ báyìí, máa fi wọ́n rẹ́rìn ni, wọ́n máa ń kọ́ mi ni. Alẹ́ àná tá à ń bá ọmọ kan, ọmọ sàlámù sọ̀rọ̀, tá a ṣe bọ́ ṣe kinní lálẹ́ àná, tí mò ń bá wọn sọ̀rọ̀ tán rẹ́rìn tán sọ, nígbà tá a dá àárín méjì, grandpa wọn ló, ọmọ ẹ̀ gan ló ń sọ, "Let me talk to grandpa." Grandpa wọn ló gbọ́ fọ̀nẹ́ wọn, èmi ò gbọ́ fọ̀nẹ́ wọn. Wọ́n kàn like láti máa bá mi sọ̀rọ̀ ni. Tó bá ti tó stage, bàbá yìí ló máa sọ pé nǹkan tó sọ rè, dákẹ́ ọjà rè tó sọ rè, màá sọ àdé rẹ́rìn. Kò make mi pé mi ò ń ṣèyà wọn, kò lémi kọ́ ni ìgà ni wọn. Tèmi tá a bá ń ṣe conference call báyìí pẹ̀lú àwọn ọmọ mi, tá a bá bẹ̀rẹ̀ sí rẹ́rìn báyìí, kò dùn mí, ẹ̀ bá bú mi. Tá a bá bẹ̀rẹ̀ sí change, tí n bá sọ̀rọ̀ báyìí, tí n bá even orin, gbogbo orin mi báyìí tí máa ń kọ tẹ́lẹ̀ mi máa ń fi mí rẹ́rìn yẹn bí mo ṣe ń ṣe nu family, because already nǹkan tí n bá mọ̀, I will let you know pé mi ò mọ̀. Wọ́n á dẹ̀ kọ́ mi, wọ́n á correct mi. That is it. At this my age, tí n bá decide pé mo fẹ́ kàwé láyé mi, mi ò lè fowó kàwé mọ́. If you don't know, èmi ò lè fi owó kàwé. Ká ní mo fẹ́ kàwé, mi ì lè fi ₦1 mi kàwé mọ́. Màá dẹ̀ lọ, màá dẹ̀ kàwé. So ìgbára lèèyàn máa ń búra. Má jẹ́ kí anything, ohun ayé kan kó sọ ẹ́ di àgbá ẹ̀ka gbàánu ayé kan kó sí. Bó bá wà nínú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ẹgbẹ́ tó lọ kó wà láàrùn ọ̀ra rẹ̀ sí, tó ń ná owó ní gbogbo ọ̀sẹ̀ ọ̀sẹ̀, owó yìí ni tó bá kó sínú kọ́nà kan tó fi ń dájọ́, o ò ní mọ̀gbà tó yẹn máa dín ńlá, o ò ní mọ̀gbà tí ìwọ náà máa ní fọkànbalẹ̀. Lọ join àjọ. Èmi náà join àjọ ni. Gbogbo ibi tí n bá ti ń dájọ́, àjọ tí n bá ń dá, bó jẹ́ weekly ni, bó jẹ́ monthly ni, bó ṣe méjì ni máa mú. Màá kọ́kọ́ gbà kan sọ́wọ́ wájú, màá tún mú mi sẹ́yìn ẹ̀yìn pátápátápátá, màá ní èmi láàsì ní ká ẹ kó mi sí. Torí pé kí ni wàá lè máa jẹ́ kí orí ẹ kó ná gbòòrò. Ẹni tó bá ń jẹ̀jẹ̀kújẹ, tó ń nànà kùnà, ẹni tó ti ṣe àgbàna ẹbí kò lè kájọ kó rí owó àjọ dá. Ẹni tó ti ṣe àgbàna ìjọ ẹlòmíì, kò sí iye tí ò lè kó lè á ní wọ́n ń ṣiṣẹ́ Olúwa. Ó dá owó àjọ, ó lọ fi ń ṣiṣẹ́ Olúwa, gbèsè ní báwo ló yẹ fẹ́ san ọjà tó yẹ kó kówó ọjà ilé ò kó sí. Wọ́n wá ní kó fẹ́ ra blọ́ọ̀kù 5,000, ó kó gbowó àjọ, ó kó síjọ Ọlọ́run, ó ní Ọlọ́run ló máa san padà. Kò possible nínú òwò okòwò ẹ̀. O fẹ́ bẹ̀rẹ̀ òwò, o kówó ọjà ẹ, o lè lọ fi ṣiṣẹ́ Olúwa. Téèyàn má jẹ́ kán tàn ẹ́, má jẹ́ hypertension ló máa pa ẹ́. Kí ni mo sọ fún ẹ? Hypertension. Kò sí nǹkan tó ní kó má ṣiṣẹ́ Olúwa. Bí mo ṣe wà tí má máa ṣe Olúwa, I will do it. Bí mo kò sí nǹkan tó mú mi kí mi màá sọ tithe mi náà, màá ṣe owó ọrẹ, màá ṣe gbogbo ẹ̀, but you will never see me kí n lọ ṣe kọjá ìyára mi, kí n ní pé torí pé ẹnìkan ń dáwó kan, kí n wá kó owó tí ò yẹ kí n dá, kí n kó sínú church, kí n wá ní kán ní kí ni kán nítorí pé mi ò ń bá yàn ṣe competition. I don't do it. So ẹ jẹ́ ká stop ẹ̀, ẹ jẹ́ ká face life wa. Ẹ wòyà tó ń sọ̀rọ̀ ẹ̀sìn tó bá máa yá ń sìn, òun ló máa gba ẹ̀sìn yẹn, kò kí ṣèjọ yẹn mọ́, òun náà máa fún lẹ́sìn. Ẹ mọyì àwọn tó ti kówó fúnra wa pé màdámù ẹ bá wa fi ṣòwò, àdẹ̀ ń ṣòwò yẹn, àdẹ̀ ń kówó wọn lẹ̀, wọ́n dẹ̀ ń gbowó wọn. Ẹ mọyì àwọn tó ti fi properties tí wọ́n ti fi sí ìkẹ́ èmi, wọ́n dẹ̀ ń bá nǹkan wọn bẹ̀. Torí pé kí ni? Mi ò tí ì kọjá àyè ara mi. Má kọjá àyè ara ẹ, kọ́kàn ẹ lè balẹ̀. Ẹ yé máa ṣe àgbàná, ẹ yé máa jẹ́ àwọn àgbàná pínpínpín yẹn. Ìwọ tó wà lóyìnbó, tó wà nú atẹ́gùn, yé máa ṣe ọmọ ẹbí kan, ọmọ ọ̀rẹ́ kan, wọ́n ti ní bàbá kan kú, òun bá wọn dáwọ́ màálù kiri. Stop it. Anywhere tó bá wà nílùú òyìnbó, ó lè dájọ́. Anywhere tó bá wà ní Nàìjíríà, ó lè dájọ́. Yé máa fi owó ṣe fàlà, owó yé máa ṣe fàlàfàlà mọ́. Owó wà lọ́wọ́ ẹ̀ làwọn èèyàn ń súnmọ́ ẹ̀. Òun rí ṣe dáadáa làwọn èèyàn ń súnmọ́ ẹ̀. Tí ò bá dáa fún ẹ mọ́, kò.
Kò sí nǹkan kan nínú ṣọ́ọ̀bù mi. Àwọn kan wọ, tó bá wọlé, tó bá wọnú ṣọ́ọ̀bù yìí, tó bá ti ń wọnú ṣọ́ọ̀bù, tó bá ti mú ẹ wọnú ṣọ́ọ̀bù mi, fúnra ẹ ló máa wọ pé, "Ah ah, kí ló wà bí?" Èmi fúnra ara mi, èmi gan wò ó pé Jésù ni, Jésù ni. You don't, I don't see, èmi ò ń fowó ṣeré o. Bó bá rí owó gidi lákàntì mi, kílẹ̀ tó ṣú, mo ti mú owó yẹn, mo ti àǹkárá, gíní, léèsì, gbogbo ẹ̀ mo ti ná, mo ti ná. O ò lè rí mi kí n mú fóònù transfer, fóònù tí mo fi ń ṣe transfer, tí n bá fẹ́ jáde lọ kára ẹ̀ lè rí mi kí n mú dání. I don't take my mi gbé fóònù mi anywhere. Tí n bá dẹ̀ ń lọ sí, bóyá mò ń lọ sí church, owó tí n bá fẹ́ ṣe fọ́lọ́run, gbogbo nǹkan tí mo fẹ́ ṣe fọ́lọ́run, mo ti ṣe nínú ilé mi kí n tó kúrò. Má ra mú ijó mi máa mú déwájú Ọlọ́run àti envelope tí mo ti address. Tí n bá lọ sóde, bí òde mi bá ṣe fẹ́ rí, mo ti kó owó yẹn síbẹ̀. Iye tí mo fẹ́ ná rèé, tí mi ò rí nǹkan tí ó máa ṣe jì ẹ́. Ẹ máa jẹ́ ká jẹ́ kí orí wa kó pé. Owó wà lọ́wọ́ ẹ ló ń rí ná. Tówó ò bá sí lọ́wọ́ ẹ, àwọn tó ń ṣe gẹ̀lẹ̀gẹ̀lẹ̀ sí, àwọn náà máa yín mú sí ẹ. Wọ́n á nígbà kan tẹ́lẹ̀, tó bá rí, tó bá dé party báyìí, tó bá gbowó dání, tó bá dé party báyìí, tó bá gbowó dání, ihun tó bá ṣe òun àwọn èèyàn máa fi bú ẹ. Ṣùgbọ́n fúnra rẹ, bá rẹ sọ̀rọ̀, jẹ́ kí brain yẹn ṣiṣẹ́, kí brain yẹn kó máa ṣiṣẹ́ gan. Ẹlòmíà lọ sílùú òyìnbó, tó bá dé Nàìjíríà yìí, á máa wo rẹ̀ pé báwo ni mo kí níbo, nígbà tí ò rí nǹkan kan tó ṣe, kò fi nǹkan kan lẹ̀. Ẹlòmíà ti mú gbogbo nǹkan á ti tà tán. Tó bá tún dé ìlú òyìnbó náà, ká kó fèsì nǹkan tó ń ṣe, kó fèsì ẹ̀, kó ṣiṣẹ́ yẹn pé à kó ṣiṣẹ́, kó fèsì ẹ̀. Ìlú òyìnbó ń ṣe ibi téèyàn lọ téèyàn ṣe yọ̀bọ̀yọ̀bọ̀. Mo ti test everything. Kí ni mo sọ? Mo ti test everything, mo ti wò ó síra wọn. This country Nigeria, o ò gbọ́dọ̀ gbé bẹ́ẹ̀ kó wà wasteful. Ẹ yé ṣe àfarawé. Má ṣe àfarawé láàrin ọ̀rẹ́, má ṣe àfarawé láàrin family, má ṣe àfarawé nínú ìjọ Ọlọ́run. Tí ẹni kò ṣe àsàmàfù, àwọn èèyàn bá lárí mọ́lẹ̀, má wo tiwọn. Ìwọ fúnra rẹ kó máa wọ Ọlọ́run, torí Ọlọ́run nìkan ó ní alpha àti omega ayé wa, ó ní ìpilẹ̀ṣẹ̀ àti òpin ayé wa. Òun ló dá wa, ó ti mọ ibi tá a máa dé. But most of us, àfọ́fà ló jẹ́ ká bára débi tá a bára wa. Lórúkọ Jésù, ojú òní ti wà, àdẹ̀ ní dààmú, àní kó sọ̀fìn ayé. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ti wà nínú àjàgà ogun ẹ̀sìn tẹ́ ẹ wà, tó jẹ́ pé wọ́n ti dè yín mọ́ ojú kan náà. Torí àwọn tó ń ṣe iṣẹ́ Olúwa yẹn náà, most of them ìkà, most of them ló pọ̀ jù nínú wọn. Wọ́n á di ẹ̀ mọ́ around them because they want to use you. Lórúkọ Jésù, ojú òní ti èmi àti yín. Ọlọ́run á dì yín mú. Ẹ̀yin tẹ́ bá ń lọ síjọ, ẹ máa ro brain yín dáadáa ní ìjọ Ọlọ́run. Kò ń ṣe gbogbo àwọn tó ń pe Jésù Jésù, tó ń pe orúkọ Olúwa, àwọn téèyàn ń pè láṣáájú ẹ, kò ń ṣe gbogbo wọn ní aṣáájú lóòótọ́. Most of them, aṣáájú èṣù ni wọ́n, wọn kì í ṣe aṣáájú Olúwa. Lórúkọ Jésù, ojú òní tèmi àti ẹ. Tó bá ti mọ Ọlọ́run tó ń sìn, tó ń gbé Bíbélì ẹ, tó ń kà déédéé, tó bá jẹ́ pé mùsùlùmí ni ẹ, tó o ti lọ gbé ẹ Quran, Quran yẹn ó ní ìtumọ̀, ó ti ní ìtumọ̀ ńbẹ̀. Gbogbo àwọn nǹkan tó lè ṣe, you have to follow the guidelines, footstep. Tó bá ní owó, iye tágbára ẹ bá ká òun kò dá. Má báyàn ṣe competition, má fowó ọjà ẹ ṣeré, má fi owó nǹkan tó máa fi jẹ́ ọ̀la, má lọ máa fi bá àwọn èèyàn ṣeré. Àwọn tẹ́ ń wò yẹn, tó ń wo, tó máa ń pera wọn ní shepherd shepherd nǹkan kan yẹn, most of àwọn tí wọ́n lù, use and dump ló pọ̀ jù. Tẹ́ bá wo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, when you do your research, ẹ mọ̀ yìí pé nínú àwọn 100 tó ń gbé káàkiri, bí ọ̀nà sọ pé àyíká Olúwa kankan, nínú àwọn 100, 90 nínú wọn ni Ọlọ́run ti gbé dìde, ni Ọlọ́run ti ṣàánú fún, ni wọ́n ti wà òkè, ní nǹkan wọ́n ti dá. Ṣùgbọ́n they end up staying in the church premises. Wọ́n ibẹ̀ náà máa gbé.
Torí a ti kàn wọ́n mọ́lẹ̀, wọ́n ti fi nǹkan kàn wọ́n mọ́lẹ̀, wọ́n ti fi nǹkan dè wọ́n mọ́lẹ̀. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin oníjọ aláṣọ funfun àti ẹ̀yin tó jẹ́ pé oníjọ ara tẹ̀ ń ṣiṣẹ́ yẹn gẹ́gẹ́ bí iṣẹ́ Olúwa, ọ̀run á bá mi tì yín lẹ́yìn, Ọlọ́run á dúró tì yín. Ẹ ṣe iṣẹ́ yẹn, ẹ ṣe débi èrè. Ṣùgbọ́n gbogbo àwọn tó jẹ́ pé nǹkan tí wọ́n fẹ́ jẹ nínú ìgbàgbọ́ ni wọ́n wá sínú ẹ̀sìn, gbogbo yín, àṣírí yín ò ní bò ó. Gbogbo àwọn tẹ́ ẹ wá so mọ́lẹ̀ bí ẹran, Ọlọ́run á tú wọn sílẹ̀, Ọlọ́run á tú wọn sílẹ̀. Gbogbo àwọn tẹ́ ẹ ti fi ọgbọ́n àlùmọ́kọ́rọ́ yé, tẹ́ ẹ ti fi gba iṣẹ́, tẹ́ ẹ ti fi gba ọlá, àwọn tẹ́ ẹ ti fi gba ìgbéyàwó wọn rú, àwọn tẹ́ ẹ ti fi gba ọkọ lọ́wọ́ aya. Ẹlòmíì á kọ ìyàwó ẹ̀ sílẹ̀, á dẹ̀ lọ fẹ́ ọmọ pásítọ̀, ọmọ olùṣọ́. Gbogbo àyín àwọn àmì yamayama tẹ́ ń ṣe nínú ìgbéyàwó, nínú ìjọ Kristi, tẹ́ ń ṣe káàkiri yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀, ẹ lọ ronú pìwàdà. Gbogbo ẹ̀yin tí ìgbéyàwó yín ti wá túká láàárín pé à ń wá ìjọ kiri, tó jẹ́ pé ibẹ̀ nìgbéyàwó yín túká, ẹlòmíì rí ikú he. Kí ni mo sọ fún yín? Ẹlòmíì rí ikú he. Èmi rí ọkọ àti ìyàwó tí mo mọ̀ dáadáa inú ìjọ tí wọ́n ń lọ, ibẹ̀ ọkọ ẹ̀ yẹn, ọkọ kú. Story tí mo mọ̀ ní, tí mo mọ̀ ń pa ẹ̀ dáadáa. Inú ìjọ tí wọ́n ń lọ, ìyàwó end up láti fẹ́ pásítọ̀. Pásítọ̀ ọ̀tọ̀ kúrò nínú ilé ọkọ ẹ̀, ó lọ gbalé fún ọkọ yẹn kú, àwọn ọmọ ọwá scatter kiri. Ohun tí mo, story tí mo mọ̀ ni. Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tí ìgbéyàwó yín ti dàrú níbi ẹ̀tàn ẹ̀sìn, ọ̀run á bá mi la ojú yín, á la ojú ọkọ, á la ojú aya. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń fi orúkọ Olúwa tí ẹ fi ń da lérú, tẹ́ fi ń ba ọ̀nà jẹ́, tẹ́ fi ń da àárín ìyá àti ọmọ rú, tí ẹ fi ń da àárín bàbá àti ìyá rú, tẹ́ fi ń ṣe ọgbọ́n ọgbọ́nkọ́gbọ́n láti lè fi tún ti yín ṣe, gbogbo yín pátápátá, àṣírí yín ò ní bò ó. Ẹ lọ ronú pìwàdà, torí ìjọba ọ̀run ó kù sí dẹ̀dẹ̀. Ẹ̀yin tèmi, ojú òní tì yín. Àṣírí mi ọba ńlẹ̀ Elizabeth, mama stop ṣe bẹ́ẹ̀. Ìjọba Adébùhárí Adé Tinubu. Ẹ tẹ́ bá fẹ́ rí mi, nọ́mbà mi 07060403600, 07060403600. Ẹ fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi ní, ṣọ́ọ̀bù mi wà ní Agbọ́tikúyọ̀. Find your way to Agége. Ẹ ṣáà dá Agége, Agbọ́tikúyọ̀ ní ṣọ́ọ̀bù mi wà. Tí n bá ní ṣọ́ọ̀bù mi wà ní Òde Ìpájà Road, mi ò dé Ìyànà Pàjà tẹ máa cross, no. Agége ń bí ní ṣọ́ọ̀bù tèmi wà. Ẹ sáà béèrè pé Agbọ́tikúyọ̀ lẹ́ ń lọ. Tẹ bá ti dá Agbọ́tikúyọ̀, ilé epo AP tó wà lágbọ́tikúyọ̀. Kí ni mo sọ fún yín? Ilé epo AP tó wà lágbọ́tikúyọ̀. Ìsádà kan gbé yín síwájú ṣọ́ọ̀bù mi tàbí kan gbé yín síwájú AP yẹn gangan, kẹ wá fẹsẹ̀ cross. Ẹ ti rí ṣọ́ọ̀bù yẹn, fáṣọ. Ẹ má sọ pé ibẹ̀ ò fẹ́ jọ bí tẹ̀ ń wá o, torí ẹ máa kọ́kọ́ máa rí kẹ̀kẹ́ àwọn ọmọ, mọ́tò àwọn ọmọ, ara wọn ọjà tí mò ń tà ní. So ẹ kàn ṣáà wọnú ṣọ́ọ̀bù. Tẹ bá wọlé, ẹlòmíà ní mo à wọ́n ní wá gba jewelry ni, ṣùgbọ́n báísíkù, mọ́tò ọmọ ni mo rí, wọ́n kàn ń ta ṣọ́ọ̀bù. Nǹkan tẹ́ máa rí nìyẹn. Ẹ má worry, ẹ wọlé. Tẹ́ bá wọlé lẹ máa rí jewelry. Tẹ́ ẹ bá wọlé, ẹ lè rí jewelry. So lórúkọ Jésù, ojú òní tì. Earring yìí, mo sọ fún yín, earring wà 12,000 ní, 12,000 ní. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá mi rajà yẹn, tẹ́ ẹ̀ ń patronize, ojú òní tì yín o. Ẹ ṣeun gan ni o. Ẹ̀yin gangan lẹ́yìn jẹ́ kínú mi máa dùn. Nígbà tá à ń ṣe prayer lẹ́ẹ̀kan, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, fóònù yẹn went off. Ẹ má bínú, iṣẹ́ ti pa àwọn fóònù mi lórí ni. Ẹ má bínú, iṣẹ́ ti pa wọn lórí. Tí n bá ti dé China, mo ń plan àti lọ sí China. Tí n bá ti dé China, ibẹ̀ ni màá ti change phone. Ṣe mọ̀ pé ṣe ń kó là wa kára nǹkan fake, bó mo ti ró original yàrá fake á lò. Àwọn náà la fi ń gbára wọn, òun la fi ń ṣera wọn. Lórúkọ Jésù, ojú òní tì yàn mí ní wáyé tí àdúrà yín á gbà o, àdúrà tèmi náà á gbà o. Inú wa dùn, ayọ̀ wa kún. Ẹ ṣeun gan, ó dàárọ̀. Love you. Ẹ̀yin tí YouTube, love you. Ẹ ṣé gan ni o. Ẹ̀yin tí YouTube wà pọ̀ o.
Ẹ ṣeun gan ni, thank you very much. Ẹ béèrè mi lórí YouTube o, lórí ẹ bá tí ń wá mi orí YouTube, Ọbańlá Elizabeth náà ni mò ń jẹ́, Ọbańlá Elizabeth. Ẹ bá wá mi lórí TikTok, Ọbańlá Elizabeth náà ni mò ń jẹ́. Tẹ bá fẹ́ wá mi lórí Facebook, Ọbańlá Elizabeth Adétinúbú. Adétinúbú yẹn, tẹ bá ti wá Adétinúbú, ibẹ̀ ni mo ti ń ṣe live. Tẹ bá ti wá Ọbańlá Elizabeth, Ọbańlá Elizabeth yẹn gangan ni profile mi. Ibẹ̀ ni mo kàn ti ń post nǹkan tó ń ṣẹlẹ̀ ń lù. Tí n bá ní orí ọ̀fẹ́ tí mo ráyè ni ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Mi fi bẹ́ẹ̀ rí nǹkan. Ẹlòmíà ní màdá ṣe mi ò rí i, because ẹ̀yin èèyàn yìí náà ni ẹ ti gbéṣẹ́ ńlá lé mi lọ́wọ́. Ẹ̀yin náà ni ẹ̀yin jẹ́ kí n busy, mi fi bẹ́ẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ sórí ibẹ̀ yẹn náà ni. Tí n bá bóyá pé kí n tó sùn, tí n bá rí àwọn kankan, màá kàn ṣe copy and paste láàrin àwọn ọmọ progressive ẹgbẹ́ mi àti láàrin àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò. Màá kàn sáré copy and paste. Mi ò ráyè, ojú òní tì í. I love you all. Gbogbo yín, ẹ̀ ní dààmú. Lẹ́ẹ̀kan sí, mo kí yín gan, ẹ ṣeun gan, thank you very much. Ẹ wo baby wa yẹn, ẹ rí i pé Priscilla ó tún ti gba. Ẹ máa mú Mirinda o, torí Priscilla, ẹ máa mú Mirinda. Priscilla tún ti gbé Mirinda dé, ó tún ti gbé Mirinda dé, back to back. Ẹ̀yìn kíní ni back to back ambassador ni. Ah, Àjọkẹ́, continue to rise up, rise, rise, rise. Òkè ní tiẹ̀ ò ní wálẹ̀ lágbára Ọlọ́run. Àwọn ọmọ wa náà ò ní wálẹ̀ o lórúkọ Jésù. Ẹ ṣeun gan, thank you very much. Ó dàárọ̀ o, ẹ ṣé o, àdúpẹ́ o, ẹ ṣé sà, àdúpẹ́ sà, àtúnbọ̀ lọ́dún tó ń bọ̀. Ẹ̀yin tí a ẹ ṣé mà, ẹ̀yin tí Facebook.